Hey, my people, yawa e don finally gas o. Karimo, Wunmi sister, don come out o, come talk about Liam paternity. Hey, hey, wonders dey say e shall never end. For inside this very update wey una wan hear so, make una come out o, make una come follow me hear am. But before then, I still remain una humble girl Rekis, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
They call me this week. Okay, thank God. This is first week in August. They called me first week of August that she's pregnant. The following week, they called me that she had a baby. Then I was like, ṣé máa ń lóyún lóṣù kan kan bímọ lóṣù kan ni? Mo dẹ̀ gbé sẹ́gbẹ́ pé mi ò lè bínú ju Ọlọ́run máa yẹ kí kankan ṣe ọ̀tá ọmọ. Wọ́n á lé ẹ̀gbọ́n ẹ̀ nínú ẹ̀ ò dùn sí tí pé ó bímọ. Ibi tí mo ti ń ṣe video call ni mo ti rí ìyá Mohbad. Tí n bá parọ́, kọ́lọ́n kó dá ẹjọ́ fún mi. Ṣé get? Ibi tí mo ti ń ṣe video call pé jẹ́ kí n kí Liam, jẹ́ kí n kí Liam, mo wá rí i pé ìyá Mohbad wá síbẹ̀ àti grandma wọn. Bó dẹ̀ ṣe sọ pé ah, ẹ kí n meet ìyá ọkọ òun, mo dẹ̀ kúnlẹ̀ ẹsẹ̀ mi méjèèjì l'Amẹ́ríkà ń bì báyìí. Mo kúnlẹ̀ ẹsẹ̀ mi, tó bá wùn yín kẹ́ sọ pé mò ń parọ́, ẹ̀yin lẹ mọ̀. Mo kúnlẹ̀ ẹsẹ̀ mi méjèèjì l'Amẹ́ríkà báyìí. Mo ní, ah, grandma, ẹ̀yin ni àna wa, màá wá mọ̀ yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí n bá wálé. Ṣé ẹ mọ̀ pé mi ò lè náǹfààní àti bá bàbá sọ̀rọ̀ tó ráwọn àti bàbá ò sí in good terms? Èmi gan ò mọ̀ pé ìjà wà láàrin wọn, bọ̀dá Láti. Mi ò mọ̀ ẹni tó ń jẹ́ bàbá Mohbad. Mo mọ̀ ya Mohbad ní April tán bí Liam.
Ẹ jọ̀ọ́, èmi fẹ́ béèrè question kan, ẹ má bínú. Ah, ẹ jọ̀ọ́, má bínú.
Kàrímọ́, answer embassy yẹn o.
Yeah, she will answer later. Me, I want to ask her so she can answer together.
DJ YK ni mí mò ń múlẹ̀.
Can I Ignore the comment section, please.
So what is it that you want to believe? I'm saying this thing.
Kàrímọ́, ignore the comment section. Gbogbo nǹkan tá à ń ṣe lókè ń bíbà yìí, a fẹ́ rí nǹkan kan dì mú ni.
Mò ń sọ mò ń sọ nǹkan tó ń dùn mí, tó ń dùn mí, tó ń ká mi lára. You are saying DJ YK. Tó bá jẹ́ DJ YK ní ẹ jẹ́ kí n máa lọ́ngbà náà náà.
Bá dẹ̀ sọ pé ẹ fẹ́ da gbogbo ẹ̀rú.
Kàrímọ́, ó ti tó. Mo ní pé kó má ka comment mọ́, kí ló dé gan? Ah.
Sister Karimo.
Can you mute now? Wẹ́sẹ̀ jẹ́ kí n béèrè nǹkan. Wẹ́sẹ̀ jọ, I want to ask one question.
Aunty Karimo.
Can I ask my question? My question was not answered. Egbon Lati, can you hold on, please? She said recently when okay, thank you.
What was
You said recently when you were having back and forth with your alleged sister, you said if Mama should come out, tí pé tí màmá bá sọ ọ̀rọ̀ tó bá la ẹnu ẹ̀ tó sọ̀rọ̀ pé ṣe ti rántí.
Ṣé okay, did when each time Mama come out too, each time Mama come out, don't Mama usually say wọn ò jẹ́ kí n gbé Liam, wọ́n jọ fún mi gbẹni? Don't she say things like that? Don't she say things like that? Kí ló dé tó jẹ́ pé I'm trying to tell you what is going on. You, even you people here, you know much. You know why you know much? You're probably talking to one of the family. Eh? I don't know anything until when he died. Báwo lè ṣe rí báyìí?
So so hold on, hold on, hold on, hold on, ma.
Báwo lè ṣe rí báyìí?
Sorry. If you're trying to say that you're talking as regards to Liam, now can we prep further? I want to agree with you with what you just said now. If I'm agreeing with what you just said, that it's because of Liam issue. Can we now say the reason why Mama Mohbad was not allowed to do the mother grandma for Liam was because Liam is not the grandchild of Iya Mohbad? Could it go that way?
No, no, no. I'm not going to go there.
Why?
Mother-in-law and daughter-in-law fight. The reason behind their fight, I don't know. I'm married too. I'm not perfect in my marriage. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni. So I don't know anything. Even the fight of Mr. Loba and Wunmi, I don't know anything about it. That of Iya Mohbad, and I will tell you categorically, eh? Nǹkan tó fà á tó fi ń ṣépè fún mi dọjọ́ tòní, I confronted them. Pé ìgbà tèmi fẹ́ bímọ, èmi àti yọkọ mi lájọ wọlé ballroom. Níbo ló ti ń ṣe ńlẹ̀ Yorùbá tí o máa bímọ tẹ́ ẹ̀ ní jẹ́ kí ìyá ọmọ fọwọ́ kan mọ́? Tẹ́ bá fẹ́ gbọ́ lè ní kẹ́ gbọ́ ìdí tó fi ń bá mi jà nìyẹn.
Did you also ask them that why is it that Mohbad or Baba Mohbad was not given the placenta?
See, in that aspect, I cannot venture into that. Ṣé get? I can't venture into that.
Why? Why? But okay, hold on, hold on, hold on, ma.
Even the issue of placenta, you know the issue of placenta
Hold on, ma. Hold on, ma. Hold on, ma. Ọ̀rọ̀ placenta yẹn, ṣé mọ̀ pé bàbá ọmọ náà máa fún placenta?
Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín.
Àbí?
Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Ìjà ló dé lórí dòwe o. Bàbá ló kọ́kọ́, gbogbo yín sọ pé mo kọ́kọ́ jáde, èmi kọ́ mo kọ́kọ́ jáde o. Tẹ bá rántí bíi burial ground, Ìyálọ́ládé ló kọ́kọ́ jáde. Bàbá was not even with her when she came out. Ìjà ló dé lórí dòwe, bàbá bú wa, èmi náà dẹ̀ bú bàbá. Mo dẹ̀ ṣe apology pé kí bàbá má bínú. So gbogbo ebú tí mo bú bàbá, bàbá náà bú wa. Wọ́n mú wá wò pé àgbàlagbà ni mo sọ̀rọ̀ sí, ni mo ṣe ní kí bàbá má bínú everything tí mo ṣe lórí platform mi.
Yeah. I heard that, and I think I applauded you for that. But don't go far. You also said, hold on, Hold on.
Let me tell you something. Ọmọ Yorùbá ni mí.
You also,
I'm a typical Yorùbá lady.
Mo mọ̀, torí ó lóhùn kan, ó lóhùn kan, ó lóhùn tẹ́yìn máa ń.
Nílẹ̀ Yorùbá, Wait, wait.
Jáde ẹjọ́ ẹ̀rẹ́ jẹ́ béèrè question kan.
Wọn kì í fi ìka ṣoko ńlẹ̀ Yorùbá.
This question is very important o.
Wọn kì í fi ìka ṣoko. If the bàbá ọkọ want to say he want to bury the placenta, nǹkan tẹ̀mí rí pé wọ́n ti ọmọdé bọ̀ ni pé tẹ́ ẹ̀ bá fẹ́ kán sí síbi táwọn orogún tó kù wà, ìwọ ọkọ, bóyá ìfọ̀rọ̀ làgbàlagbà náà ni, ìwọ ọkọ tẹ̀lé bàbá ẹ̀, bóyá lẹ́ẹ̀kan tó ra kan síbì kan ni, ìwọ àti bàbá ẹ̀ lọ sí síbẹ̀, ó dẹ̀ wà láàrin ìwọ àti bàbá ẹ̀. Ṣé get?
Ẹ jọ Saka, wọ́n ti mo lè béèrè question ẹyọ kan yìí.
But But hold on, hold on, hold on, please. Let me just the final note. But you said now again, you said, if you could remember, that ṣebí they used to mistakenly exchange baby in the hospital.
Don't say that. Let me clear that one. Mo rí pé ó ti ń circulate that I said they exchanged the yam. I didn't say that. This is what I was trying
No, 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 no. I'm not saying the no. I'm not saying you said that.
I didn't say.
I'm not saying you said Liam.
People that that That's what I said.
But I can be ṣebí example.
I said even at the hospital, ẹlòmíì derive fun. Because I'm in the medical field, I know what goes on. Ẹlòmíì derive, if I'm not you, I'm just saying, I'm not saying our own situation. A lot of home lè ní tó máa sọ pé wọ́n gbọ́n ọmọ àlè wá fọ́kọ ọkọ wọn. Àwọn staff mi tí ó jẹ́ pé wọ́n wà evil, they derive joy in it by exchanging baby.
But do you know that Liam was not given birth in the hospital?
I was on the live on the day that
I said I don't know when they got pregnant. How will I know anything about him?
I was on that live where you said they want to do DNA.
Fóònù mi ni fóònù yẹn ni mo fi ń ṣe live.
They want to do what?
The Liam DNA, they're asking for paternity and so on. And you said, ṣé wọn kì í máa ń change ọmọ lọ hospital ni?
Kò sí, ẹ wo bí kò sí bẹ́ẹ̀ ṣe lè béèrè question lọ́wọ́ mi tó tí mi ò ní parọ́ mọ́ra mi.
Fóònù ẹ máa sọ̀rọ̀ lọ́wọ́ mo fi ń ṣe live.
Kan tí n bá sọ ni màá sọ. Ṣé get what I okay? Báwo ẹ jẹ́ ká ṣe báyìí, ká tẹ̀ ní kò tọ́ ló wáyé bẹ́ẹ̀. I will now come out and say Wùmí pààrọ̀ ọ́ pààrọ̀ ọmọ ẹ̀.
Mr. Muiwa kẹ gbé àwọn.
Ẹ wò ó now.
Question kan kí n tó bọ́ sílẹ̀, just one question, ẹ jọ̀ọ́. Before kí n tó bọ́.
Question tí mo fẹ́ bi Kàrímọ́, nǹkan tó sọ ní rèé o. Ó ní ìgbà tó fẹ́ ṣe ọ̀rọ̀ visa pé wọ́n dẹ̀ need láti ṣe DNA test, bó ṣe put ẹ̀ nìyẹn o. Ibi tẹ́mi ṣe gbọ́ DNA.
Nǹkan tí mo sọ kọ́ nìyẹn, ẹ má kó bọ̀wọ́ bọ̀wọ́ bọ̀ mí lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n bá òsì sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n bá òsì sọ̀rọ̀
Èmi ìmọ̀ nípa visa kankan, ẹ má rope mi, mi ìmọ̀ nípa visa kankan, wọn ò ṣe visa kankan. Mo ní pé tán bá fẹ́ ṣe visa ní Tán bá fẹ́ ṣe travelling visa, wọ́n máa ń request fún DNA.
Fóònù yẹn mo fi.
Ta ni ò tí ì travel bí báyìí tó ti kọ́ ọmọ àtìyàwó ẹ̀ travel tán máa ní kó ṣe DNA?
But Karimo, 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 ṣé o mọ̀ pé time tó sọ yí pé wọ́n máa exchange ọmọ náà ní kíní hospital yẹn, ṣé o mọ̀ pé you said it at the wrong time?
Mo ń gbọ́ yín.
At the time that we were looking for pé ta ni bàbá Liam pé Mohbad, you said so.
Sister Comfy, I did not say that. Ẹ̀yin lẹ generalize it. Sister Comfy, I didn't say
Ah, no, dẹ̀ sọ bẹ́ẹ̀ o, you said so.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ clear kẹ ẹ bá ní lọ́wọ́, ẹ clear. They should bring Mr. Muiwa up tó bá fẹ́ mú mi. Tó bá jẹ́ tó bá jẹ́ mi náà la máa yanjú gbogbo ẹ̀, ká yanjú gbogbo ẹ̀. Bring Mr. Muiwa up. Kí lẹ máa máa parọ́ fún mi? Kí lẹ máa
A tẹ̀ fẹ́ sọ̀rọ̀ o, a fẹ́ máa sọ̀rọ̀, a fẹ́ máa sọ̀rọ̀ kíní ọ̀la wa. A fẹ́ sọ̀rọ̀ kóòtù wa ọ̀la.
Kan lọ́la. Èmi ò mọ̀ pé kọ́kọ́ wà lọ́la.
I have one question.
Ẹ̀yin gan lẹ gbé mi débí ibẹ̀ kíní tẹ̀ bẹ́ ṣe ń ṣojú yẹn ló ni mo rí ni mo ní èwo ni ti èwo ni Comfy tún gbé.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ béèrè kankan, ẹ̀yin Mummy J, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, nígbà tí ẹ dé Nàìjíríà, àní ìgbà tẹ́ ṣáà dé Nàìjíríà, ẹ ṣáà máa béèrè question. Kí ni nǹkan tó sọ fún yín kó pa Mohbad, number one? And number two, wọ́n á ṣàṣọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín before nǹkan tó mú yín lọ, kẹ́ tó mú ọ lọ sọ́dọ̀ Fálànà, lọ́ọ̀yà Fálànà.
Nǹkan tó ń gbé síta fún gbogbo yín ló sọ fún mi. Nǹkan tó gbé síta fún gbogbo yín ló sọ fún mi pé nọ́ọ̀sì ló wá treat ẹ̀ nínú ilé. Nǹkan tí mo gbọ́ nìyẹn.
Ok, wọ́n ló fún lábẹ́rẹ́. So ìgbà tó sọ pé why tó ṣe wá jẹ́ èyí ò ṣe wá sọ fún wọn pé why tó ṣe jẹ́ kí nọ́ọ̀sì lọ at that moment?
Kàrímọ́, Kàrímọ́, why tó ṣe wá máa ó wá yẹ kó wá máa call out to nurse.
Kí n call out nurse? Ṣé gbogbo ìjà ẹ rí show, ẹ wo show kan tí mo ṣe tí mo ní 72 hours, tí mo dárúkọ àwọn tọ́jọ wà ní gbogbo bí show tí mo ní sí 72 hours before the show.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń béèrè lé, ẹ jẹ́ ń béèrè lé.
Títí bọ́lẹ̀
In your interview,
Tẹ́yìn bá ń gbogbo narration tí ẹ̀yin máa ń rántí.
In your interview, in your interview, you said, and I quote, that when you were leaving Falana's office, that on your way going, you met Konibaje. That Konibaje stopped you, and you guys came down from the car, and you guys talked. Oh God! Táwọn pariwo now.
So what happened?
Mò ń tẹ̀ tí gbé wọn wọlé mi rí.
Please, I need to go. Mo ń gbọ́ mi ìsákú question, mo fẹ́ gbọ́ question yẹn.
Ọjọ́ ẹ̀ jẹ́ Sister Karimo, ẹ̀ jẹ́ ń béèrè question tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn gan o. Ẹ jẹ́ má bínú o. Ẹni pé wọ́n sọ fún yín pé nọ́ọ̀sì, nǹkan tó ń sọ fún gbogbo wa, bọ̀ wọ́n sọ fún wa pé nọ́ọ̀sì ló pa Mohbad o. Wọ́n ní Prime Boy.
Ṣẹ́rí nǹkan tẹ̀mí gbọ́ ni, nǹkan tí mo gbọ́ ni mo sọ yẹn.
Ní ló ṣe nǹkan fún Mohbad
Nǹkan tí mo gbọ́ ni pé ó ní wound lọ́wọ́, wọ́n dẹ̀ pé nọ́ọ̀sì wá kó wá treat ẹ̀. Nǹkan tẹ̀mí gbọ́ ni.
Mi rí Mr. Muyiwa o.
Tó bá ṣe mọ̀ pé lórí ikú yìí náà, àti gbọ́ ear infection, àti gbọ́ ear infection náà, àti gbọ́ oríṣiríṣi.
Mr. Muyiwa, ẹ jẹ́ ẹ bá wa send the request, mi ì tẹ̀ rí wọn bíbá ẹ̀.
So can I leave? So can I leave?
Ok, àwọn ní big one.
Wọ́n ní Mr. Miwa wà níbí báyìí.
Ok, àwọn ní big one. Ok, máa check.
Yeah, àwọn ní big one. So ẹ lè dúró fún Mr. Muyiwa kan.
Anyway, nǹkan tẹ́mi kàn fẹ́ sọ, Sister Karimo, I don't know bóyá ẹ máa change any of ẹ ti sọ earlier, bóyá ẹ fẹ́ sọ pé ẹ sọ bẹ́ẹ̀ mọ́, just today náà lẹ sọ. Ẹ sọ wípé àkọ́kọ́, ẹ sọ wípé tẹ́ ẹ bá ní opportunity láti take up the case yìí, gbogbo àwọn tí wọ́n wà ní crime scene, àwọn ni first target yín.
Mo fẹ́ sọ pé kí
Ẹlẹ́ẹ̀kejì, ẹ sọ wípé DNA kò bad kán lọ ṣe. Ẹlẹ́ẹ̀kẹta.
Don't rope me.
No, ó ní pé nígbà tí wọn ò mọ cause of death, bó ṣe put ẹ̀ rèé, ó ní nígbà tí wọn ò mọ cause of death, ó ní so DNA, they can do it.
Don't
Ẹ same thing la jọ ń ṣe now. I'm just summarizing.
No, it's not same thing.
I'm not quoting you verbatim.
No, you have to quote my words. Don't misinterpret. Don't
I just said it that if you, I'm not quoting you.
No, you interpreted it. No, you interpreted my words. Don't interpret it.
Okay. So what is your position in regards to DNA?
If there is a need for it, What I'm saying is that if there is a need for it, they can go ahead. And then ọmọ tí mo bí, mo mọ iye ọmọ tí mo bí, ọkọ tèmi ò lè délé ní sí tó ní kí n wá ṣe DNA. Ó rí pé ojúlówó ọmọ làwọn ọmọ tí mo bí fóun, tó kò lè béèrè DNA lọ́wọ́ mi. Ṣòbẹ́mi ṣe máa dáhùn nìyẹn.
Okay, that's fine. So you said if there is need for it, they should go ahead.
Said those in the àtọ́ wà ní crime scene, they are also targets, they are suspect. Then there is another one I asked you that I said, what part of this case is the most painful to you? You said the part that they are yet to know the cause of death and that the neck bend, definitely there is more to it, that ọrùn ò lè kán kán sọ wípé wọn ò mọ cause of death, that that is the most painful. I think with that three things, those three things now, as simple as those three things are, do you think with the way things are going, your sister is willing?
Don't call her my sister. I don't have a sister.
Okay, your CY, let me say CY.
I don't have a sister.
Do you think CY is on the path of justice or trying to get the cause of death or trying to get justice for her acclaimed husband?
Westo, That question, me, I cannot answer it because èmi gan fúnra mi, wọ́n gbé mi handicap, so I can't answer it. Mi ò mọ òótọ́. Ẹ ti gbọ́ bí yẹn ṣe lọ nìyẹn.
Gogo Karimo, stop ṣe bẹ́ẹ̀ náà.
You cannot answer it torí pé gogo to abeg. All is well. I think for now, let me allow other people to ask.
Ẹjọ́ mi rí mi rí Big one o, mi rí Mr. Muyiwa. Mi rí Mr. Muyiwa, mo fẹ́ gbé wọn.
Ọ̀rọ̀ tí
Ọrùn ẹ̀ tó kàn yẹn, it is called asphyxiation, kò sínú toxicology. Ok, kò gbé jáde náà, kò gbé jáde pọ́rùn ẹ̀ kọ́. Ó yẹ kí toxicology gbé jáde pé ọrùn kan àárín bẹ̀. Ìjọ yẹn èmi náà gbọ́ na, I was like, "Wow."
Okay, so can I ask?
And nobody was talking, nobody even talk about that.
Crocodile wants to go first, please.
Kò sí anybody àti bíbá àtọ̀hún, kò sí anybody tó mention òun tó kọ́ nu toxicology, kò séèyàn tó mention ẹ̀. But bó ṣe sọ result ẹ̀, mo wá ní tán bá tiẹ̀ rí gbogbo nǹkan physically tá a rí nǹkan, why is it not showing on the result? Nobody mention it, but that was one of the first thing tí mo ronú lọ pé why is there no affixation or something on the result?
So that means it has been manipulated.
Mr.
That is the meaning.
Westo, please hold on, please, hold on, please. I beg before she drops, please. Madam Karimo, Lady Karimo.
Good evening. Abi good afternoon.
Okay, well done. Good evening. You said something here on this platform, and what you talked about was that you got called initially. That's what you first said. When we asked you if you were called, if when the time you called, you said no, you got called. So now I have other questions, but this is the first one, right? Then later you now confirmed it that you also called. I need the timing. At what point in time did you first make Mr.
No, let me answer you like this. When someone die, let me answer you like this.
Westo, wait first, please. Hold on. No. I won't ask you the question. I'm giving you what you said. Relax, please, so that we get each other.
Okay.
You said it. I'm quoting what you said. You now on the first your interview with Daddy Freeze, you stated it that you called her early in the morning to wish our son a happy birthday. Yeah, when we asked you, you said no, that she called you. So now that means there are two time frames. At what point in time did you have your breakfast in US? And also, at what point in time did you make your call? And when did she call you? Because you were saying 2 o'clock at first. That was when you were here. You said 2 o'clock in the afternoon. Then later you said you were having your breakfast. So what time in US were you having your breakfast? Please answer. Hello, Lady Karimot. Hello, can you hear me? Hello?
Hello.
Yeah.
Ẹhẹ́n, mo ní problem tí mo rí ni pé tẹ bá ti conclude kan, ẹ wá pin ẹ̀ mẹ́ni yẹn lọ́rùn. When I came here the first time, hold on, hold on, sis, hold on.
No, I haven't concluded. I asked you a question. I didn't conclude.
When I came here, did I mention that 2 hours ni mo fi bá wọn sọ̀rọ̀? Did
I didn't say 2 hours. You said 2 p.m.
Someone said 2 hours here. Pé ṣé láàrin ṣé mo sọ pé 2 hours ni mo fi bá bàbá sọ̀rọ̀?
No, talk to me. Don't look at I'm talking to you. Talk to me. Ignore people. I want to understand you.
I never said no. Someone came up and said mo sọ pé mo bá bàbá sọ̀rọ̀ fún 2 hours. Ṣé láàrin 2 hours yẹn ni bàbá ò wá sọ nǹkan kan fún mi? Níbo ni mo ti bá yín sọ pé mo bá Kàrí bàbá sọ̀rọ̀ 2 hours? Here is what happened again, and this will be the last time I'm going to explain myself. Ṣé ń gbọ́ mi? Earlier that day, I work night shift. Mo dé láàárọ̀ ní nǹkan bíi After 8 or 9. Nǹkan bíi Ní Ní 9.
Ní US time bá? US time. Okay.
Sometimes if I say breakfast, breakfast ni. Mo máa tọ́jú ọmọ, mo máa tọ́jú ilé, mo máa ṣe gbẹ time tí n bá ráyè ṣe breakfast ni, as long as it's breakfast for me. And then téèyàn bá kú fẹ̀yìn, ṣe ẹ máa rántí exact time? Ẹ máa rántí exact time. Okay, now in the first time, èmi ni mo pè. Nǹkan tó fa kọ́ yẹn, tẹ bá rántí nǹkan tí mo sọ tẹ́lẹ̀, nǹkan tó fa kọ́ yẹn ni pé, "Mummy, ṣé ẹ ti